Ẹni bí o e. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o e. Ìyẹn ló mú kọjọ́ òní yẹ o e. Abọ́láńlé yèyé oyin ni. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé o. Ìbàdàn májàmájà tó fi tara wájú lẹ́rú. Happy birthday to you yèyé oyin ni. Congratulations ẹ, we celebrate you.
Blessing follow you, success follow you, beauty follow you, goodness follow you, Abọ́láńlé.
Àbọ́láńlé ọmọ adára délẹ̀ yẹn màmá rẹ̀. Àyàfà Mákindé ọmọ dọ́gba délẹ̀ yẹn màmá rẹ̀. Mama David, Mama Daniel, Mama Desmond. Betí ẹ bá ń já Ìjẹ̀ṣà náà ti rán mi sí ẹ. Ìyẹn Emmanuel ọmọ Dáṣà Olú. Ó ní kí n ṣe ẹ́ pẹ̀lẹ́ wípé happy birthday to you. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé láyé o. Ó, Abọ́láńlé yìí o. Àyàfà Mákindé nífẹ̀ẹ́ òye. Ibi rere lókè yìí ń gbé ẹ̀rẹ̀.
Blessing follow you, success follow you, Beauty follow you, goodness follow you, Abọ́láńlé.
Success follow you. Oh yes. Tabarẹ́ni tó fẹ́ máa sọ̀sọ́ kú sọ tútù kùtù. Gèlè máa wo.